Ọdún 2023 yẹn ọlágbára lẹ́yìn ikú Ìyábọ̀ Òkò. Ẹ mọ̀ pé 2023 ni wọ́n mú Emefiele. Ẹni tó da gbogbo Nàìjíríà lá cashless policy wa. Òfin tẹ òun náà. Ọlọ́run fira rẹ̀ hẹ́ Emefiele. Ó jẹ́ kí ọmọ nǹkan tí àwọn èèyàn máa mọ̀. Ọmọ mi. Bọ́lájí Bámbàm. Àfọlábí ní 2023 ló kù. Agbọ́kú ẹ̀ lọ́sàn-án gan ọba máa. Agbọ́kú ẹ̀ ní kùtùkùtù ọba. Ikú tó pa Mọ́fì bí idán lórí. Ayé gbọ́ ń pa kú rẹ̀, wọ́n diwọ́ mọ́rí. Ikú tó pa Mọ́fì bí idán lórí. Ayé tó gbọ́ ń pa kú rẹ̀, wọ́n diwọ́ mọ́rí. Ikú tí gbogbo ayé gbọ́ tó ká wọn láàánú. Ṣùgbọ́n ọ̀rọ̀ ìdùn ni kójú rẹ̀ ó fi ọmọ Òṣogbo òròkì. Àárọ̀ ní bẹ́ lọ́sọ̀gbọ̀ lòròkì fi ń wu ní dé. Jọ́gí kọjọ ọ̀yàn ní bẹ́ nílùú Mọ̀jákú. Mọ́fì ará Òṣogbo, èrò Òṣogbo. Arájá dúdú fi bẹ́lẹ́gbá. Ó kú ọ lọ sọ́run àṣàǹtẹ̀. Kú rẹ̀ bíi mírẹ́kù yóò jí ni àbírọ́ ni àbírọ́ ni àbírọ́. Kú pa Mọ́fì, ó ti lọ. Nínú ọdún 2023 la gbọ́kú Mohbad. Agbọ́kú Mohbad ní 2023. Olórin Súfè ń taka. Àwọn ìṣẹ̀lẹ̀ pọ̀ tó ṣẹlẹ̀. Ọdún 2023 náà la fún mi ní físà ọdún 10 Canada. Ń gbé e káàkiri. Láwọn míì pè mí, bàbá, ẹ̀yin bẹ́ẹ̀ bá ń jápa o, àwọn mẹni tí ń ta mọ́tò lókè àdó. Mo ní Ọlọ́run ní jèmi ọjà. Bí n bá jápa ní ìsìn, ọmọwọ́ èdì lọ́wọ́ nù. Bùrọ̀túndé gan ọ̀fẹ́ dáyàn dọ̀bálẹ̀, wọ́n máa kó pati ẹ̀ bòyàn pé kí lọ́ọ̀ ń já. Ẹ dákun, bí n bá jápa lọ ìlú èbó kí Ọlọ́run ń ṣẹlẹ̀ fún mi. Níbi tí símẹ́ǹtì ẹ̀ dunlẹ̀ jù nìbàdàn, ẹ́stéètì tí ó dunlẹ̀ jù ń bà. Abẹ̀rẹ̀ rẹ̀ bàbá ṣe bí ọba, ó sì sọ wípé bí Ọlọ́run bá lè sọ wípé ó dá ayé ní ọjọ́ 6, ayé àtọ̀run tó fọjọ́ 6 ní. Ó ní òun fún Ọlọ́run láti, ó lóun tọrọ rẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Ilé yìí ò gbọ́dọ̀ jóṣù 6 lọ tí ó yanjú. Ọlọ́run dẹ̀ parí ilé wa. Ìyẹn ní aerodrome, ó parí. Ọdún ní náà ni níjọ́ mo kọ́kọ́ délé ayé pé wọ́n já kọ̀ǹténà síta mi nígbà bí ọba ń ṣàdúrà. Àwọn mọ́tò ogúnlégbèje tó wà nínú ẹ̀, ọba ń yà sí mímọ́. Ó lóun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí òun sọ fún Ọlọ́run níjọ́ tí mo ru wòlíì sókè wípé ọba jẹ́ pé àyàn òun bíi wòlíì inú kọ́ńpáǹdì yìí ò gbọ́dọ̀ tí a ní kọ́ńpáǹdì tó tẹ́jú tí wọ́n kó gbogbo ẹ̀ sí. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo fẹ́ máa pe Bùràtúndé kan náà máa pè mí. Tó bá gbọ́ àkíyèsí kan lórí ètò mi kó pé ah, báyìí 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 báyìí. Bí mo ṣe ní àìdíà prógráàmù tó yìí, ìmọ̀ òye tàgbàlagbà ọ̀tọ̀. Túndé máa ń tọ́ mi sọ́nà lọ́pọ̀lọpọ̀ ọgbà. Bàbá ṣe bí ọba líyìí olókìkí. Ọlọ́run tó ní ayé àti ọ̀run. Parí ìjà láàrin ìwọ àtẹnikẹ́ni tẹ́ ẹ bá jọ ń jà o. Wọ́n tún fi ogún mi ọ̀tẹ̀ mi, má fi wọnú 2024 yìí o. Make sure pé ọ parí ẹ̀. Lọ́lọ́ ń parí ìjà tí bá ń bẹ láàrin. Kábíyèsí Olódùmarè. Ok, abápẹ́ ìyá Amẹ́ríkà lọ wò ó wá. Ìyàwó mi lòún wò lẹ̀kẹ̀ yìí, ń wò mí l'Amẹ́ríkà. Ọlọ́run ọ̀ like mi sì like ẹ̀. Bùràtúndé ní tà ń wínú òun ní ń control mi. Àní máa ẹ lọ wọ English. Ọlọ́run yọ, Ọlọ́run yọ tí Bùràtúndé jìn. Ó ti bá ń block rẹ dànù dànù. Àwọn adviser mi, Aláàjì olóòtú, ẹ mọ̀mọ́ gbé nọ́mbà gbogbo èèyàn wẹ́lẹ́wẹ́lẹ́ mọ́. Wọn á mọ̀mọ́ fi nǹkan bá èèyàn sọ̀rọ̀. Ẹ mọ́jọ́ bí ọmọ control yín. Kábíyèsí Ọlọ́run. Akọ́láwọlé olóòtú ọmọ àdábánijà, kò sẹ́ńtọ́mọ bí ẹ̀mí gbélé pin, èèyàn ọmọ bí ẹ̀mí gbélé pin. Ọlọ́run lọ́mọ bí ẹ̀mí gbélé pin, èèyàn ọmọ bí ẹ̀mí gbélé pin. Ọlọ́run tó tó fún un. Mọ́ gbàgbé ẹni tẹ́ ẹ bá jọ bẹ̀rẹ̀ o, odò kì í gbàgbé orísun ẹ o. Ẹni tẹ́ ẹ bá jọ ní gbólóhùn aṣọ ní 2023, make sure pọ̀ yanjú ẹ̀, ẹ parí ẹ̀, yanjú ẹ o. Àǹfààní pọ̀ nínú kájọ máa lájọṣepọ̀ ju wípé kéèyàn máa ní problem lọ. Òòrùn tó wà ń ta yìí, ọ̀tá sọ ọgbẹ́, mo fẹ́ kẹ́ ẹ jẹ́wọ́, kẹ́ ẹ wà happy. Nínú Bùràtúndé ṣe dùn láàárọ̀ ẹ̀, mo fẹ́ kínú ẹ̀yin olólùfẹ́ mi náà ó dùn. Oore tẹ́ ẹ̀ fọkàn sí, Ọlọ́run ó ṣe é fún. Àwọn oore oore tuntun tuntun àjá balẹ̀, Ọlọ́run ó ṣe é fún. Ikú Mohbad ọ̀dáhọ̀wọ́ lẹ̀ ní 2022, ó sì jẹ́ ń tó kọ́kọ́ wà lórí Facebook àti íńtánẹ́ẹ̀tì tó go viral fún ọjọ́ pípẹ́. Láti bí oṣù 3 tí wọ́n ti wà lórí ikú ẹ̀, wọn ò sinmi dọ́yà ẹ̀ lọ́pàá ni, ṣé bàbá rẹ̀ lọ́pàá ni, ṣé ìyàwó ẹ̀ lọ́pàá ni. Justice for Mohbad, justice for wọ́n mọ̀ wà lórí ẹ̀ ní o. Ògo Mohbad, ògo tó lágbára ni. Ọba tó ní wá kọ́mọ̀ sí ògo wa lógo bojì.
Ètò ọ̀sẹ̀lẹ̀ nkẹjọ ọdún tún la kó sí yìí o. Mo bẹ̀ yín lọ́tún lósì, gbogbo bí a bá ti ní tá a bá ti jà sí yé, Ẹ gbàgbé wa bẹ́ẹ̀ wá jẹ́ ká mọ̀ pé ó ṣẹlẹ̀ ń kẹjọ tó ti dúró gidigbi.
Ó dúró tẹ́lẹ̀ náà.
Ó dúró.
Kò sí nǹkan Kò mì, ó dúró gbogbo, ó dúró gbangba.
Ó sì dúró. Gbogbo bí a bá ti ṣẹ̀, ẹ gbà wá bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Àmọ́ ní mi Àbíọ́dún.
Ẹ èyí mọ̀ mi kó èyí rìn kórí ọmọ mi.
Bẹ́ẹ̀.
Borí bá wá mi, olórí ní torí ara rẹ̀ ṣe. Ẹ̀yìn àbọ̀dá mi.
Sí mi àlàmú.
Nínú òjò, nínú ẹ̀rùn.
Àti kàbákà ní Ìlọrin.
Nínú ọmọ ṣẹ́ pé èèyàn lóyà sí èèyàn lóòótọ́, ẹ̀gbọ́n mi ni Bùràtúndé, ṣùgbọ́n ọmọ ṣẹ́ mi ni wọ́n. Èmi mo kọ́ wọn ṣe sọ̀rọ̀sọ̀rọ̀. Bí àwọn ọba sì sọ̀rọ̀ rédíò lọ́la, ń gbowó freedom lọ́wọ́ wọn.
Tí méjì. Àkàndé ilé.
Ẹ̀ so Àfi tí wọn bá ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ló kú o, owó àlùbáríkà wọn san o, èyí ò dúró bẹ́ẹ̀.
Ayé ń fẹ́ o. Ní ìrẹ̀lẹ̀ o.
Ṣùgbọ́n ẹ̀gbọ́n mi ni, ẹ̀gbọ́n mi dáadáa tí mo sì rí wọn bí ẹ̀gbọ́n, tí mo fọwọ́ ẹ̀gbọ́n mú wọn, tí mi ò rí wọn fẹ́ rí láyé. Àdúrà yín ọgbà, ẹ bá ń kílé, ẹ bá ń káwọn àbúrò mi àtàwọn ìyàwó mi o.
Mo ẹ fàsìkò yìí sọ fún ọ wípé tó olóòtú ló ń ti fọwọ́ sí o, mo lè lọ lé rédíò kan tó bá wù mí.
Wàláyé tàláyé sọmọbìláyé, any radio station, any radio station tẹ́ ẹ bá fẹ́, kódà ọ̀dà láti ọ̀sẹ̀ lọ́nsìn màá mú yín, màá bàbá ṣe bí ọba náà ń gbọ́ báyìí.
torí
Mo fẹ́ wọn ó fún yín ní táìmù láàrin ọ̀sẹ̀ yìí, kí ọ̀sẹ̀ tá a mú yìí ní Wednesday kó tó dọ̀sẹ̀ tí ń bọ̀, kó tó di Wednesday tí ń bọ̀, mo fẹ́ kẹ́ ẹ dún bẹ̀ lórí rédíò bàbá ṣe bí ọba. Brayomi Davis náà ń gbọ́ báyìí. Mo fẹ́ kẹ́ ẹ lọ dún lórí rédíò rẹ̀ tó wà ní lẹ́yìn Olúyọ̀lé lẹ́gbẹ̀ẹ́ wa ń bẹ̀ wọn, kọ́sẹ̀ tá a mú yìí ó tó kolẹ̀. Bẹ́ẹ̀ bá tún fẹ́ mi, ẹ̀ tún sọ fún mi.
Ah, ọkàn mi ti balẹ̀.
Ọ̀dà, mo tún fún yín Prince FM, ọmọ mi ló níbẹ̀, òru ọ̀mẹ́ ní ọwọ́. Mo fẹ́ kẹ́ ẹ dún bẹ̀ kí Wednesday tá a mú yìí kó tó di Wednesday tí ń bọ̀, ẹ lọ́ọ́ mú idea programs, ẹ lọ́ọ́ mú jáde, ẹ ń sì ṣàdúrà fún yín, àlùbáríkà ti wọṣẹ́ yín.
Mo dúpẹ́ o.
Àti ṣe freedom fún bàbá tó dé.
Mo dúpẹ́ o.